Ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àmín. Ọlọ́run alágbára jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tí o fún wa láti péjọpọ̀ ní ọjọ́ títí òní. À ń bẹ̀ ọ́, ràn wá lọ́wọ́ láti lè jẹ́ olótìtọ́ nínú ayé wa tí ó kún fún àìṣòdodo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí yín káàbọ̀ sí orí àṣàrò wa ti ọjọ́ ìsinmi òní. Òní tí ń ṣe ọjọ́ kẹta oṣù kejì nínú ọdún 2019 àti ọ̀sẹ̀ kẹrin láàrin ọdún. Nínú ìrere wa ti ọjọ́ títí òní, ìrere Lúùkù orí 4 ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 30, a rí bí Olúwa Jésù Kristi lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ àwọn nǹkan tí ó wá ṣe ní ìgbésí ayé tó sọ fún àwọn ènìyàn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í kùn pé gbogbo nǹkan rere tó ti ń ṣe káàkiri, ṣe é ní ìlú títì rẹ náà. Àsì ní Olúwa Jésù Kristi bẹ̀rẹ̀ sí dárúkọ àwọn wòlíì méjì, Èlíṣà àti Èlíjà, tí wọ́n ṣiṣẹ́ tí Ọlọ́run rán wọn, tí kò sì sí iṣẹ́ ìyanu kankan tí wọ́n ṣe ní ilé Ísírẹ́lì. Ṣùgbọ́n ní ọjọ́ títí òní, wọ́n gbógun ti Olúwa Jésù Kristi nítorí pé ó bá wọn wí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwa náà máa ń rò pé nítorí pé a jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí pé a jẹ́ Kátólíìkì, àwa ni a ó rí ìjọba ọ̀run wọ̀, àwa ni ọmọ ìjọba. Kò rí bẹ́ẹ̀. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ wa: ṣé èmi ń ṣe nǹkan tí Ọlọ́run rán mi? Ṣé mo ń ṣe nǹkan tí Ọlọ́run ní kí n ṣe láti lè rò pé mo fẹ́ jẹ́ ọmọ ìjọba àbí mo fẹ́ wọ ọ̀run rere? A ní láti gbìyànjú nínú ìgbésí ayé wa láti rí pé à ń ṣe tí Ọlọ́run pa láṣẹ fún wa ká bàa lè rí ìjọba ọ̀run wọ̀. Ẹlẹ́ẹ̀kejì ó náà ni pé àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti rí àwọn kèfèrí gẹ́gẹ́ bí epo bẹntiróòlù fún ọ̀run àpáàdì. Wọ́n ti rò pé àwọn làwọn dáa tán. Ìwọ kọ́ ló dáa tán, èmi kọ́ ló dáa tán. Ẹnì kọ̀ọ̀kan wa náà ní láti gbìyànjú láti rí pé a bá Ọlọ́run rẹ́ àti láti rí pé à ń ṣe nǹkan tí Ọlọ́run pa láṣẹ fún wa. Bákan náà, gẹ́gẹ́ bí ìbátísí wa ti sọ fún wa nígbà tí di wòlíì, àlùfáà àti ọba, ojúṣe tiwa náà ní láti máa sọ òdodo níbikíbi tí a bá ti bára wa. Ṣùgbọ́n òdodo tí à ń sọ yìí, nígbà tí a bá sọ fún àwọn aráalé wa, tá a sọ fún àwọn tí ó súnmọ́ wa, ó ṣeé ṣe kí wọ́n kórìíra wa, ó ṣeé ṣe kí wọ́n dìde ìjà kọ wá. Àwa náà láti dúró ṣinṣin nígbà tá a bá ti mọ ohun tí a gbà, tá a sì mọ ohun tí à ń tẹ̀lé, tí à ń fẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àwa ní láti gbìyànjú láti sọ òdodo. Ọlọ́run Olódùmarè yóò ràn wá lọ́wọ́ láti lè sọ òdodo níbikíbi tí a bá ti bára wa nínú ìgbésí ayé wa tó kún fún àìṣòdodo yìí, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ kí Ọlọ́run Olódùmarè kí ó bùkún fún yín, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àmín.
Onígbàgbọ́, ẹ gbàdúrà pọ̀ nílé.